Ìdíje eré ìdárayá ti ẹkùn gúúsù ìwọ̀-oòrùn orílẹ̀-èdè yìí tí a pè ní SOWEGA ní eléyìí tí àjọ aládàáni gbé kalẹ̀, níbi tí àwọn eléré ìdárayá lọ́kùnrin àti lóbìnrin láti àwọn ilé ẹ̀kọ́ gíga gbogbo tó wà ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn orílẹ̀-èdè yìí fi parapọ̀ ní ìpínlẹ̀ Ògùn láti díje àti gba àwọn àmì ẹ̀yẹ nínú eré ìdárayá 12 tí ó wà lábẹ́ ètò náà. Lára wọn tí a ti rí ìdíje ẹ̀ṣẹ́ kíkàn àti títa ayò ọlọ́pọ́n. Ibùdó eré yìí ní pápá ìṣeré ti MKO Abiola tó wà ní Kútọ̀, Abẹ́òkúta, níbi tí àwọn agbátẹrù ètò yìí ti ṣàlàyé pé ìdíje SOWEGA yàtọ̀ sí pé ó jẹ́ eléyìí tí a fẹ́ fi yọjú àwọn eléré ìdárayá tí wọ́n ṣe gbáralé sóde. Ìdíje náà ni ó tún doríkọ àti ṣàfihàn àwọn àrà tó wà nínú àwọn eléré ìdárayá lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn ṣàlàyé pé ṣíṣí àyè tí ó dẹrùn sílẹ̀ fún ìdàgbàsókè eré ìdárayá yóò túbọ̀ ṣe ìwúrí fún àwọn ọ̀dọ́ láti túbọ̀ lọ́wọ́ sí àwọn iṣẹ́ tí ó lè mú àǹfààní bá wọn, kí á sì ṣe bẹ́ẹ̀ dẹ́kun ìwà jàgídíjàgan láàrin àwọn ọ̀dọ́. Ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí ó wáyé láàrin ikọ̀ Trace ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n wọ aṣọ blue àti ikọ̀ àjọ ìwọléwọ̀de tí aṣọ wọn jẹ́ ti olómi ọsàn ni ó parí pẹ̀lú àmì ayò 4-0, níbi tí ikọ̀ Trace fi àgbà han ikọ̀ ètò ìwọléwọ̀de. Ìdíje ọlọ́jọ́ 10 yìí tó ti bẹ̀rẹ̀ báyìí ni yóò wá sópin ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Láti pápá ìṣeré MKO Abiola lábẹ́òkúta, Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.